Ká gbà fọlọ́run nísinmi, torí àìmọ̀kólò ló jẹ́ pé okó kan kéré, kò sóko tó kéré. Ọlọ́run ti fún ẹ ní size tí wàá fi ṣàbíamọ, tí wàá fi gbádùn ayé ẹ, tí wàá fi tẹ́yàwó rẹ lọ́rùn. Àwọn nǹkan tó wá nídìí ni pé kó lo àgbo jẹ̀dí alẹ́ àti ọ̀pá ẹ̀yìn gidi tá a jẹ́ kó lè perform dáadáa. Ìwọ wo ìgbín, tí ìgbín bá wà nínú ilé ẹ̀, á kéré, tó bá jáde, kí ló máa ń rí? Ó máa ń tóbi. Sórí ìwọ tó ń ṣe masturbation, ìwọ ló ń kó bára rẹ, torí okó rẹ á máa kéré sí i. Lẹ́yìn pé ó ń kéré, iṣan ọbẹ̀ náà kò tún ní lágbára láti penetrate. Tó bá penetrate, ò ní lè sustain erection. Àti ìwọ tó ní infection tó jẹ́ pé àti tọ́jú ara ẹ̀ ó dogun, wàá kàn ṣáà máa kó bó wọn obìnrin tó kù kiri ni, wàá máa bá wọn sùn, wàá máa kó infection sí wọn lára. Káyì, má ṣe bẹ́ẹ̀ mọ́. Sórí gbogbo owó tó ń ná lórí pé o fẹ́ kókó tóbi, big gbola, big gbola, big gbìgbì, big gbàgbà tó ń rí online yẹn, wọ́n ń tàn ẹ́ ní o. Múra sí ọ̀rọ̀ ara ẹ̀, stop masturbation, treat infection tó wà lára ẹ̀, kó wá lo àgbo jẹ̀dí yìí, torí ọ̀rọ̀ okó bó ṣe rí ẹ̀, bó bá ṣe ń lò sí, tó ń ràn, tó ń ràn, tó ń ràn, ní iṣan yẹn á máa tóbi. Wo láti bí àwọn tó ń gbé weight, ó rí pé tó máa ń gbé weight sí, ní iṣan wọn ń tóbi sí.